Jẹ́jẹ́jẹ́ ló jókòó. Kẹjọ jẹ́ wọlé tọ̀ mí wá o. Ọlọ́run má jẹ́ rógun àkówábá. Ọlọ́run má jẹ́ rógun àkówábá. Ṣé gbogbo ẹ̀ tẹ́ ń text mi sórí WhatsApp ní orí Facebook that we love you, wọ́n bá bí ìyá yín rí, ẹ tún wá text òṣìṣẹ́ yín sẹ́rẹ̀ ní 234234 pé mi mọ love orí burúkú tẹ̀ ń pín kiri. Ẹ̀ẹ́dẹ̀ kọ́kọ́ lọ love family yìí náà. Ṣé mo ní kí wá bá mi pé ẹ love mi, àbí mi sọ fún mi pé business mo ń ṣe lórí WhatsApp mi? Àbẹ́ẹ̀rí ni. Block, block, block. Ṣẹ́rí block, ṣẹ́rí. Good luck, mommy. Orí ẹ̀ ò dáa, ò gbàdúrà good luck fún ẹ fún rẹ. Don't, I said I don't want to see +234 234 Nigerian number. I don't want to see it near my phone. I don't want to see you. And if you like me, comment on my page, comment on my page or go inside the Facebook. Orí yín burú ni. I said don't come into my WhatsApp. Èmi ò ráyè ìrànù bíi ti yín, iṣẹ́ lèmi ń ṣe. Ṣé mo ní ẹ kí mi ni? Ẹ gbọ́ pé mi ì tí ì rọ ọmọ tó kí mi láàárọ̀ pé good morning, mommy. Mo sọ fún mi pé mò ń wọ ọmọ ní kílẹ̀ ń kí mi lórí WhatsApp fún? Orí yín dàrú ni. Ọlọ́run má jẹ́ arógun àkówá bá. Ẹ ń bá gbójú ẹ̀ jáde lè dúró fún lẹ́sìn tó jẹ́ ẹlẹ́mọ̀mọ̀jà arógun àkówá bá ìbí òun ló gbẹ́jọ́ wá bá mi. Ìwọ ló gbẹ́jọ́ wá bá mi. Ẹ́ ìwọ ló gbẹ́jọ́ wá bá mi. Ṣé ó kébì èmi ìtẹ̀ wà réèyàn support wọlé mi ò mọ̀ support jẹ́ n kọ́kọ́ wá yànnà jẹ́ yànnà náà ọ̀rọ̀ fún yín. Ẹ kàn fẹ́ kí n play video Kàsálí ni. Kàsálí ògbúrú ọ̀gbàrà tó pé ó ní pé kí Sọjí ó kù. Àjọbú èmi àti Sọjí, èmi àti Kàsálí àjọbúra wa ní ẹ bọra lè wé mi, òun náà sì rí orí èèyàn mọ̀lẹ́ two gé four. Tí ẹjọ́ tó gbé mi délé ẹjọ́, mo fi evidence hàn yín tó yẹ mi rò pé mo ti béèrè jù. Èmi ò ṣiṣẹ́ ẹ blogger tèmi ti kọjá wọ́n ní wọ́n pé. And again, ìtí mo fi ní ọmọ evidence wa bó ṣe pa pé mo send owó sí ẹ̀ ńgbà kan, mo ní ọmọ evidence wa, ó rẹ evidence yẹn múlẹ̀ dòní. Ó dẹ̀ lè keep receipt glasses, ó lè fi receipt glasses hàn, àbí bẹ́ẹ̀ kọ́? Ó lè fi receipt glasses hàn, àbó ó lè fi hàn. Jẹ́ kí orí ẹ̀ ó pé Bukky. Gbogbo wèrè wèrè ló ní òòlà aroma o, wèrè ló ní òní aroma. Ìwọ tó mọ̀ pé ó gbẹ́jọ́ wá bá mi sọ ò lẹ́fídẹ́ǹsì. Ebi ń ṣiṣẹ́ rádaràda, iṣẹ́ rádaràda ni. Ẹ tí bọ̀ kíní jẹ́ kí n sọ fún ebi ò lè forget n tó ṣe ni. Torí ngbà yẹn náà mo bí ẹ léèrè, ẹ sábọ́ọ̀dù sẹ́ńdì owó kókó lọ pààyàn, mo ní kó mú proof. Ngbà yẹn náà ò ní proof. Mo ṣe bí ẹ léèrè pé kó mú proof wá, mú proof wá. John bá sanwó sàkáǹtì ẹ rí, mo ní kó mú proof wá. Ìyẹn ṣe wá dẹjọ́ tó ní ẹ mo tún ti ń gbìjà Genesis. Ó fẹ́ ẹ̀nà gẹ́lẹ́ tó o bá na Genesis pa ìyálà yẹ ẹ̀kọ́ lójú ẹ̀, ọmọ àlejò ṣe nìyẹn. Tí o bá na Genesis kò láǹdì lọ hospital, ọmọ àlè tó bá jáwọ́ kó bá mẹ́nu kó lù bí ọ̀rọ̀ Genesis, ó ní rí bá ti ṣe òní rọ́nà gbígbà. Ṣé Genesis lórúkọ mi ni? Àbí mi mò ń jẹ́ Mrs Genesis? Bí wọ́n ló ń jẹ́ Mrs Genesis. O bá na Genesis pa alala alala, o bá na Genesis pa ugaga ugu mi màá tó wá ń pokọ̀ ọ̀bànújẹ́ fún ẹ. Oníwọ̀nranwọ̀nran, elépo gbígbóná lára, onígẹ́lọ́sì ìsọnù, oní mental problem o. Ó yẹ kó lọ check ẹ sí psychiatric home. Oní real mental problem. Ìwọ tó fẹ́ báyàn jà, o ò ní enough proof, o ò ní voice note gan, ordinary voice note o ò ní. Ẹ so tí Kàsálí tó ní ṣe mo ní proof, jẹ́ n play voice Kàsálí fún ẹ. Nígbà tó kí mi tán, nígbà tó máa jáde tó lójú ọ̀hún pòyì ògbúrú ọ̀gbàrà, mo fún lẹ́sẹ̀ àjọ jà ni, mi àti ẹjọ́ jà ni. Irọ́ lòun pa. Bukky Jesse, ó mọ̀ jalè, ó mọ̀ jalè o. Ẹni ìwé fi ke wọ́nà gbogbo ẹ̀ bá dé. Jẹ́ kí orí ẹ pé bí mo ṣe wàyẹ tó ń lo sórí Olúwa dára sí mi. Tóbi lọ́la, tóbi lọ́la ẹ̀ fún mi Beauty World ní account yẹn, ó lọ́gàn lórí account yẹn lójú mi lẹ́kọ̀ọ́. Mo ṣe ń fún lésì, máa tẹ̀ wò fún mi Beauty World, máa gbé sórí table, máa nẹ́ pẹ́pẹ́pẹ́, máa nẹ́ babaláwo ọkọ ẹ̀gàn òní lè gbà yìí. Ẹ jẹ́ kó rí yín pé o. Ebi ò kò sí tó kọ́ mi pẹ̀lú fake profile o. Tó yẹ èyí tó ṣe é ni wípé o fẹ́ kí Genesis du ẹni. Bukky, o fẹ́ nára ẹ sọ́nà o lè tó fi kọnu sí Àpèkẹ́ póun fẹ́ yí pé wáyé tí o fi kọnu sí ẹ.
Obsession ló ń ṣe ẹ́. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú fraud tí Genesis ń ṣe. Case fraud ẹ̀, case fraud ẹ̀ lèmi ń sọ. Case doctrine ṣẹlẹ̀ tí ó bá ṣẹlẹ̀ mú mi sọ. Sọ gbogbo tó ń sọ tó ń jáde lẹ́sẹ̀ tó ń kéde odi tó ń jáwé sí lẹ́nu. Jẹ́ kí orí ẹ̀ ó pé, má tàṣà gẹ̀rẹ̀ yọ pé mi ò pè ẹ́ yí láti jẹ́ tó ti sọ pé o fẹ́ pààyàn 28. Mi ò pe nọ́mbà ẹ̀. Ó pè mí gbà bá dé gan, mo rí miss call ẹ, mi ò gbé ni. Ọ̀n tìgbà tó pè mí ní last weekend tó rojọ́ Genesis fún mi jẹ́jẹ́, mo jókòó wọ ló fọ̀rọ̀ lọ mí. Kí ló mẹ́pẹ̀ kọ́ mọ́ bọ̀ dá sí i á fẹ́ dá sí pa dídá sí i ní nǹkan. Kí ló dé tí mi ṣe go against Mọ́ṣúárì TV tó ń ṣe case Genesis? Because ó ní fat. Nígbà tí mo dẹ̀ sọ pé kán dáwọ́ fún ẹni tí mọ́tò pa, ó ní wọ́n fẹ́ fọgbọ́n wá sọ́dọ̀ òun, wá sọ́dọ̀ ẹ̀ náà ni fìdí pa pọ́ọ̀sì mọ́ mi, torí pé mo rí pé tí bú Genesis láti jọ ṣé mo bá yín dá sí mi bá yín bọ́ fún ẹ ló pè mí tó wá rojọ́ bẹ́rí bẹ́rí. Jẹ́ kí orí ẹ̀ ó pé, Bukky. Mi ò gbá tiẹ̀ láti bí sọ́hun yẹn. Jẹ́ kí n tètè sọ fún ẹ, táwọn èèyàn bá move on tó máa ń gbàgbé nǹkan lórí ebi ò gbàgbé o. Bẹ́ẹ̀ bá sì bù mí láṣẹ́wó tó lọ́mọ mi ya aṣẹ́wó, ọmọ mi ya, ó sì dà pé kéèyàn sọ pé mo fẹ́ pààyàn. Ah, just like bí Sunday Igboho tó fi pè mí lẹ́sẹ̀kẹsẹ̀. Ah ah, ó kọrúkọ títí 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 tí ẹ̀jẹ̀ fúnjọ tẹ́jọ jáde ní wúńbù kan náà, odó náà fẹ́ pààyàn. Ìwẹ́ ò dá, Bukky, ìwẹ́ ò dá láti bí ìsọ̀hún yẹn. Mi mọ àwọn, because mi mọ báwọn èèyàn ṣe ń tolerate ẹ. Màmá láwọn tàdá mi, màmá láwọn tàdá mi, màmá láwọn tàdá mi. Ṣé mi ò forget ẹ? Mi ò forgive ẹ ni mo celebrate ẹ ńgbà bá di ẹ. Àní o máa ń pa irọ́. Gbogbo ọ̀rọ̀ téèyàn bá ń sọ láyé tí ò bá ti ní evidence, ẹ wo jẹ́mi wá ń jẹ torí mi fẹ́ lọ, èmi ń ṣiṣẹ́ tèmi lọ́wọ́ o. Wo láìkì kò mọ póòsì Louis Vuitton yìí o, arọ́ọ̀sì mo ti mú o, báàgì yìí o, ó dẹ̀ fi receipt wá. A ní o fi receipt tó fi san mílíọ̀n ó jẹ́ kí orí ẹ̀ ó pé máa wọ ní kàtì ẹ̀. Ọmọ kókò sẹ́ tẹ́mi lè bá dọ́gba, kò sẹ́ tẹ́mi lè bá gbogbo tó ní reputation lórí Facebook tẹ́lẹ̀. Ó fẹ́ fi ọ̀rọ̀ Genesis gba reputation. Kò sẹ́ tó ti kọlù lórí Facebook. Wọ alájàngìlá ọmọ àlè. Jẹ́ kí orí ẹ̀ ó pé gidigidi, jẹ́ kí orí ẹ̀ ó pé, torí jẹ́jẹ́jẹ́jẹ́ mo jókòó, èmi ò bá yín dá sọ̀rọ̀ Genesis tẹ́lẹ̀ ẹjọ́ ń ṣe. Wàhálà àti yín nìyẹn, wàhálà àti yín nìyẹn. Tẹ́lẹ̀ jí ò tí ń ṣiṣẹ́ Genesis tipẹ́, bí ò dá sí, kò kàn mí, kò kàn mí, sóyè ẹ kò kàn mí. But torí pé wọn ò pè mí sí ìwọ́dí ìdí ìpè mí ni pé kí n bẹ́ ẹ jáde. Mo sì jáde, mo bú Genesis, mo dẹ̀ sọ pé ìwọ gan náà àṣejù ẹ pọ̀. Jẹ́ kí orí ẹ ṣe kó o pẹ́ kọ lẹ́tà pé "Don't cry for me", fẹ́ lọ parẹ́. Má jẹun rọ́ọ̀lù tí má rọ́ọ̀lù ẹ̀, oróbì kú ló rọ́ọ̀lù ẹ̀ ni. Wọ́n ma ọmọ ọmọ jákujàku yìí, o gbọ́dọ̀ gbọ́, o gbọ́dọ̀ kọjú sí Sọjí tó ń ba ayé ẹ̀ jẹ́ kiri. O dẹ̀ gbọ́dọ̀ kọjú sí bí Sọjí tó ń ba ayé ẹ̀ jẹ́ kiri. O tiẹ̀ fẹ́ kí n sọ̀rọ̀ rárá, àbó ti bá pé blogger ní gbogbo tó bá wà lórí Facebook pátápátá, gbogbo tó bá wà lórí Facebook pátápátá, mo gbọ́dọ̀ yọnu sí i, mo gbọ́dọ̀ yọnu sí ìgbà tójú mi ò fọ́ tí mo rí tó ń lọ lórí Facebook. As a senior blogger yín ṣe ní yọnu sí. Ṣé ìyẹ pé òun ṣe èrè? Ṣé ìyẹ pé ó ya wèrè? Má jẹ́ ń dákún oní depression, má jẹ́ ń dákún depression ẹ̀ o. Èmi sì ń sọ fún tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, mi lè fò pọ̀ jù. Mo ní fún wa ní receipt tó fi send 10 million. Mo lè mi ga jáde wà mọ́ ìpè mo mí ní Genesis. Abo ya wèrè ni, abo ṣí èrè ni. Ọmọ wojú o, ọmọ wojú gidigidi. Kò ìtàn lára mi o, ó ń gbá lára mi burúkú burúkú. Bí mo ṣe sọ pé mi ní dẹ́nì kankan léèrè lórí Facebook, ìwọ máa gbé sílẹ̀, máa nà ẹ́ ni. Ìwọ ọmọ kọ́mọ aláìmoore. Bẹ́ẹ̀ náà ni mo wá sí bá di ẹ, ó ti gbàgbé tí ọmọ yẹn tí mo náà jọ bá di àbúrò ẹ̀ ni over £500 pounds mo náà, kì í ṣe ní dollars. Ń bọ̀ bá sọ lórí péjì, ó lé mi di ń jẹ lóòtẹ́ẹ̀lì, ó jẹ̀bi tó fún mi ló ń jẹ lóòtẹ́ẹ̀lì. Ìwọ ọmọ aláìmoore, ṣé ìwọ tó pé gbogbo ìwé yẹn mọ̀ kò ní rọ́ ni ẹ̀yọ̀ pathological liar. Ó ti pé wọ́n support. Mo sọ pé mo ṣe sọ pé why you can fight? Ṣé ti gbàgbé tọmọ yìí ṣe ni? Ṣé ti gbàgbé gbogbo orúkọ 28 tó ló fẹ́ lọ pa gbogbo èèyàn lé babaláwo tó fẹ́ nára ẹ̀ka? Ó rò pé ó fẹ́ fi ọ̀rọ̀ Genesis rebrand rẹ̀. Genesis ní tiẹ̀ lọ́wọ́, ó fẹ́ dó òní kò dẹ̀ bọ́ sí i, because ó dẹ̀ pé máa yẹn ní taste, ó dẹ̀ pé máa yẹn ní. Ẹ bá bínú pé mo pa chat mọ́ yín lẹ́nu, torí mo mọ̀ pé tẹ́yìn bá bẹ̀rẹ̀ chat ní 6 hours, ẹ̀ ṣì wà ń bẹ̀. Ege mi náà sọ tèmi náà yín fún yín láyè kẹ wà ń bẹ̀ dáadáa o. Ìlẹ̀kẹ̀ ọ̀là nìyí o, ìlẹ̀kẹ̀ owó, ìlẹ̀kẹ̀ ọmọ, ìlẹ̀kẹ̀ lànà. Ṣóyè yín? Even gbọ́ngbà tí DK wà bá mi sọ̀rọ̀ last week nípa pé mọ́mí iṣẹ́ ìfẹ́ káwọn ṣiṣẹ́ Genesis ni, mo ní why not? If not, ẹ lè ṣiṣẹ́ Genesis.
Opinion tèmi lèmi ń sọ wípé Genesis ti wu àwọn ìwà kan tí ìbínú Ọlọ́run wà lórí ẹ̀. Àbí wèrè ni ẹni ṣé èpò ń ṣi èrè bó lè yóò ṣe fún yẹn ní 10 million tí ò ní ní pépà receipt ẹyọ kan báyìí ẹ́? Bó ni èyàn ṣe fún yẹn ní 10 million tí ò ní ní receipt ẹyọ kan? You a pathological liar. Nígbà tó sọ pé mo fún ẹ pé o korúkọ èèyàn 28 tó ń interview ẹ lọ sí ọ̀dọ̀ ìyá Ṣẹ́gun, ó ní ẹ́sàbọ̀dù fún ẹ mẹ́jọ ńbẹ̀. Mo dẹ̀ ṣe ṣàtìgọ́ ẹ̀, mo ní mú receipt àbẹ yín ní kó lọ pààyàn ní fún ọ lówó. Ṣé kí ní pátápátá náà lówó o ká ló lòdì lẹ́ẹ̀ni 10 million kọ́ wọ́n tó ló máa save 50,000 fọdún 2. Àwùsùbí láyé ní ṣàtẹ owó tí mò ń pa láàrin oṣù kan. Bring it on. Èmi àfẹ́ ẹ̀ bọ́ ọ̀rọ̀ tí mo sọ fún Genesis gan mo I'm sure pé torí ẹ̀ gan ni ò ṣe pèmí, torí èmi gan ti ba ayé rẹ̀ gẹ́ already láti last year. Èmi gan ti ba ayé rẹ̀ gẹ́ already. Ibi olóòtú ní sáyìn pé mò ń support Genesis. Tí bá tiẹ̀ wá support ẹ̀kọ́, kí ni babaláku babaláku bàbá rẹ fẹ́ dà? Kí ni babaláku bàbá rẹ fẹ́ dà? Gbogbo ìgbà tẹ́ ìyá fọ́tò tó ń fi ọyàn rọ́ọ̀bù Genesis nǹkan bọ́bọ́ jẹ́ lóun ṣe tẹ̀sùn kò lè dú ẹ. Káwá wá níwọ ni kí lórúkọ ẹni tó gbé ẹjọ́ tó sìn wá, ẹ̀gbọ́n tó sìn káwá níwọ ni ó mọ̀ tí jáde fún tó sọ fẹ́ gbọ́n tó sìn wípé kí ló dé tẹ̀ ẹ̀ expose tó sìn. Ẹ rántí èbú ọjọ́ ọ̀la. Ọlọ́run fún yín lọ́mọ value ní gold ni. Olówó ń wọ́ ọmọ yìí gan wọ́n rí, ọlọ́lá ń wọ́ ọmọ yìí gan wọ́n rí. Ṣé ìwé mi mo dá tọmọ mẹ́rin fúnra mi? Wọ́n sì dákẹ́, wọ́n dákẹ́. Genesis ò lè du ẹwọ́ ugly àbúrò pé fáyìn ni ká dúpẹ́ lọ́wọ́ make up ó dàbí ìyó onírú. Ebi dá jẹ́ kí orí ẹ̀ kó pé. Bùkálà ọmọ Gíba Jésì, jẹ́ kí orí ẹ̀ kó pé. Mo ṣe sọ pé àwọn tí wọ́n tó ń jáde fún ẹ kọ́ fún ẹ ní proof, èmi ní proof iṣẹ́ tí n bá ń ṣe. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ play yẹ fídíò Kàsálí máa play rẹ̀ nígbà tó ìgbà tó kébì kọ́ ló lọ sí ṣáàtì wípé àfi tí bàbá sọ jí tí ìmọ̀ pé lórí burúkú sọ jí pé àfi tó bá bẹ òun pé wọ́n máa fi ẹ pé ó máa dínkù nínú ọmọ ẹ̀ síbí yẹn mo jáde fún èmi àti ẹjọ́ búra wa ni. Ìgbà kan ló sọ wípé ṣé ènìyàn ìrẹ̀kẹsẹ̀ gí ni ẹ bọra lónìí kò ní dá fún yàrá yẹ lọ́nà ọ̀run. Ó ń ṣe èrè ní ó yá wèrè ni wojú o, iye ò dàbí tàkọ́kọ́ o. Bí bá ní pé mi ò dá anybody ló lórí Facebook bíi tiẹ̀ kọ́ o. Màmá láwọn ò forgive ẹ, àwọn máa lè ló ń forgive ẹ, àwọn máa lè ló ń forgive ẹ. Apurọ́ mọ́ ni tako ni, àwọn máa lè ló ń forgive ẹ. Wọ́n máa forget, wọ́n kàn forget ni. Mo sọ pé bẹ́ẹ̀ bá tiẹ̀ bá Genesis jà, atrocity Genesis pọ̀ gan, ó ń gbáyàn 419 ní scammer ni. Ẹ wo bọ̀ kí n ṣọmọ lẹ́yìn gàtàgàtà yẹn, ètè òkè òkòkò bó ti sàlẹ̀. Ẹ̀mí á bọ́ sórí ọ̀rọ̀, jẹ́ kí orí ẹ pé Bukky ọjọ́ tètè mú mi lọ sọ́dọ̀ ìyá Ṣẹ́gun. Àbí bí kò ní tán nínú gbá oṣù. Mo wà lórí láìsà àti o DKY.
Confirmation breaking news.
Ẹ Ajímọ̀bí ti kú, mo ló ti kú láti last week.
Bọ̀dá yín jàwàjàwà ẹ̀kọ́.
Mo sì máa sunkún ẹ̀ tí máa parí ṣáàtì tó ní ẹ̀ mo ṣe jáde. Ẹ ṣe ẹ kú ọ̀rọ̀ ẹni. Ẹ ó ní mò ń sọ DKY ìgbà tó sọ pé ọ̀rọ̀ Genesis pé ṣé mi ìfẹ́ ká ẹ ṣe ni mo ní kílẹ̀tẹ̀ fi lè ṣe. Ìwọ ó sọ̀rọ̀, ọ̀rọ̀ rẹ ò clear, ó sunkún gan kò clear, ó jẹ́ kó lórí fóònù. Ìwọ àti Bukky ló yẹ kẹjọ lọ fẹ́ ra yín atalantolotolo ń tala. Ṣé kò ní rúdù kí n já fóònù mi létí báyìí? Lọ sunkún ní orí platform ẹ̀, má sunkún bí Ọlọ́run níjà rọrọ ẹ̀ kún. Ẹ rò pé mo wà lára àwọn blogger alábòsí ni? Àbẹ ẹ gbọ́ pé mò ń wojú yín kí n tó jẹun, àbí mò ń gba yín ní òkùnkùn pé kẹ́ wá ra lẹ̀ fake? Ẹ jẹ́ kí orí yín ó pé, ẹ jẹ́ kí orí yín kó pé gidigidi. Bí ń wẹ̀ fọjọ́ 10 yín gbójú mi jáde pé kẹ́ wojú mi, bí ń wẹ̀ fún oṣù 3 yín gbójú mi jáde. Kò ní yí ẹ̀wọ̀ tó wá sínú inbox mi tó ní pé kí ló ń ṣẹlẹ̀ mà, òbòyá ẹ̀ ló ń ṣẹlẹ̀, òbòyá ẹ̀ má jẹ́ ń dákọ̀ ẹ̀ o. Àbẹ́yẹ ni yẹn ń ṣe èrè ní kí ló fẹ́ fa àrìnfín mo mẹ̀rí ni tó dé fìlà sórí bíi ti àwọn babaláwo. Kí ló ń ṣẹlẹ̀? Kórópọ̀n yẹ́ ẹ̀ ló jábọ̀, ọmọkùnrin náà mọ̀ ní kóró òbò. Jẹ́ kí orí ẹ̀ ó pé gbogbo èèyàn ló fẹ́ ó ti mọ̀ pé mo ní ìwé mi ló kọ́kọ́ wá rojọ́ fún. Kí ló fẹ́ kí n ṣe? Mo dẹ̀ bá bọ̀bọ̀ yẹn wí, ṣé mo ṣe ń ṣiṣẹ́ Genesis ni? Tó bá ṣe.
Kí n mú nínú àti Genesis, màá mú Genesis. Apanimayọ̀dà nìyẹn. Ìwọ tó mọ orúkọ lọlé babaláwo, ìwọ ẹlẹ́yẹ, ìyẹ́ ẹlẹ́yẹ, kí ló ṣe tó lè pàtẹ́wọ́? Yẹ ẹlẹ́yẹ, ẹ̀mí èṣù jọba nínú ẹ, ẹ̀mí èṣù, ẹ̀mí èṣù burúkú burúkú. Ó dẹ̀ ń fàdíwọ́ dènà nínú ayé ẹ, kó lọ yí padà, kó lọ yí padà. Ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Kárí Genesis ń dún ẹni kò ní líle tó yìí. Kí ló dé? Ah, Genesis délé odó dé odó, odó lé odó tọ̀hún, odó lé odó tí bóyá nípa lára rẹ̀ ti fi ń kan yọ. Ṣé tipátipá ni? Mo ti block oníkéwú, orúkọ kéwú yẹn mo ti block ẹ. Kán lọ síbi tí wọ́n ti ń ra viewers kan lọ́ máa ṣe kéwú, kéwú tó ń wálé ayé wá ṣe, kán lọ́ máa ṣe. Èmi ò ráyé òṣì o. Ẹ má pè mí sí nonsense yìí o, torí mo ti ní mi ò ní dá sí mọ́ o. Ẹ má pè mí sí nonsense mi. Jẹ́jẹ́ mo gbé kò tó o pè mí o. Jẹ́jẹ́ mo gbé pè mí àti ẹgẹ́ bí ọlọ́rọ̀ kí o ronú o tó pè mí. Ó pẹ́ sábọ́ọ̀dù òfin lẹ̀ o rò pé mi máa ń dájọ́ ẹ̀bí. Èmi ò dájọ́ ẹ̀bí, èmi ò dájọ́ ẹ̀bí. Ó gbẹ́jọ́ wá, o sì jẹ̀bi. Ó kájọ́ ó jẹ̀bi. You are just jealous of that man and his wife. Genesis wà diabolical o, kò wà diabolical o. Kí ló lọ bá a fún? Aláǹtẹ̀ǹṣàn wọ́n ní ndéjèrè ńgbà wọ́n ní gbẹ́kẹ̀rẹ́ wọ́n dé mi ní kíní kan. Ta ló rán ẹ níṣẹ́? Ó ní mental problem, ó ní mental problem for you. Ó ò gbádùn, ó ò gbádùn. Jẹ́ kí orí ẹ pé má ṣe wọ́nà wọ̀nà dọ́dọ̀ mi o. Orí mi sì ń gbá fúnjà o, orí mi ń gbá gidi ni. Ìjà sì wù mí ẹ́. Ìwọ tó tún ṣẹ́rí, ìwọ tó tẹ̀sí mi láti Nàìjíríà yẹn, tẹ́ bá ti tẹ́ ìmọ̀ fi wò ó, orí ẹ̀ burú. Ṣé mi sọ pé kẹ́ má honourable? I don't fucking care. Block, you are block. Don't come inside. Facebook is for social media, it's a social news. Don't ever in your life come inside my WhatsApp. Ewé ni mò ń tà àti ilé. Mo ti block ẹ, máa block ìwọ náà ní ìsìn. Ẹ mú mi dáadáa ní Dublin, but I'm going to block you now. Tó mo ti wọ́n ẹ so many times tó pé pàdé mi ní ẹ, ọ̀rẹ́ Gaddafi dẹ̀ ní ẹ. Mo ti ní iye máa ju block, block, block. Mi ò ní forúkọ ẹ̀ hàn, máa wò rí. Mi ò ráyè èrè gbé because you cannot differentiate between social media àti iṣẹ́ èèyàn. This my phones are for my work. If you have any information. Ẹ má dá àwọn olórí burúkú mọ́ làwọn tó ń hélè àwọn olórí burúkú wọn ni àwọn yóò mọ̀ láyé. Àlọ́pọ̀lọpọ̀ ló wà ní mọ́ṣúárì, tó wà ní prison nínú wọn. Kí ló kàn mí bí wọn ló fake èyí Olúwa tóbi lọ́la. Ẹ̀yin ọmọ ewé òní orúkọ tí fún mi bí tú wọ̀dùn lè lẹ́kọ̀ọ́ ni olóńbù mi níbẹ̀, olóni orúkọ yìí ó gbé òde ẹ̀rì 10 yóò rí thousand gan. Kò sẹ́ni tí yóò mọ fake profile tèmi. Ṣé orúkọ mi náà mo fi ń wọ kinní tẹ́lẹ̀? Má fi kanra ìta òbò, má fi mú mi. Má fi kanra àìta òbò kó fi mú mi, ṣùgbọ́n. Ẹ kú ẹṣẹ́, ẹ kú ọ̀rọ̀ mi o, ẹ kú ọ̀rọ̀ mi láti Ìbàdàn o, ẹ̀yin ọmọ Ìbàdàn. Bọ̀dá mi jàbàjábẹ̀ pọ̀n, bó délé kó kára ilé, bó bá dàgbò kó bèrò ọ̀nà, tó bá dájú lé ọ̀run. Ẹ nítorí pé ojú ọmọ Ìbàdàn, àánú dẹ̀ wá ṣe mí o. Nígbà tó ń pè mí láti Nàìjíríà, ó ti kú láti last week tí mo sọ fún yín yẹn. Kò sí, mo sọ pé any tí bá any information tí bá fún yín ní orí Facebook is authentic. Ìrẹ́ ni o, olórí burúkú Esabod, ó fẹ́ pé ó fẹ́ pàjọ́ Ajíbọ̀bí ti kú láti last week because ọpọlọ ẹ̀ ò pick mọ́ láti last week. Wọ́n dẹ̀ ti pa gbogbo kínní yìí tí wọ́n ṣe announce last week. Mo sọ pé wọ́n ń palẹ̀ àwọn nǹkan document kan mọ́. Ẹ jẹ́ kí n wá sọ kọ́kọ́ fún yín. Ẹ̀kọ́ ní ikú Ajímọ̀bí jẹ́ fún gbogbo ẹ̀yin olóṣèlú. Ń dogun ó dọgbọ̀n. Then ṣẹ́rí wọ́n ní èpè ń jà lóòjọ́. President Akinwumi, how are you? Èpè kì í jà lóòjọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbéra yín ṣépè lórí Facebook àti ẹ̀yin tẹ́ ń lọ tó ti ń ṣépè, èpè sì máa jà yín. Ẹ rántí èpè tí Ajímọ̀bí tó gbéṣẹ́ rẹ̀. Ó jẹ́ senator, ó jẹ́ first time governor, ó tún jẹ́ second time governor. Ó ṣe ó mú àwọn ọmọ ọdún 8 ní Ìbàdàn, ó tì wọ́n mọ́lé nítorí pé wọ́n ní pé kán sanwó akẹ́kọ̀ọ́. Ó wá ṣépè kan nígbà tó wà ní second tenure. Ó ní tí òun bá tún dá sí ọ̀rọ̀ òṣèlú, ṣé ẹ ti gbàgbé èpè yẹn? Àní ẹ gbàgbé náà lẹ́sẹ̀ máa ń dìbò fún wrong person. Ó ní tóun bá ti ṣe second term yẹn, òun máa lọ resign.
Pé kí Ọlọ́run kó mú un tó bá tún dá sọ́rọ́ òṣèlú. Wọ́n wá 2 weeks ago, wọ́n fi gẹ̀rẹ́ national chairman, wọ́n yọ Ọ̀ṣìmọ́lẹ̀, wọ́n launch ẹ̀, wọ́n fi gẹ national chairman. Mo jókòó sórí àga báyìí, mò ń gbárí mú wípé àbò lórí burúkú APC ò rí adúrú owó tí Ajémọ́bí abẹ́ẹ̀rí gbèsè tó fi jẹ wá ní Ọ̀yọ́ State, abẹ́ẹ̀rí gbogbo Mákindé débẹ̀ kò bá official car kankan, gbogbo ẹ̀ ló kó lọ pátá. Tó dẹ̀ sẹ́ pé pàtí Mákindé kọ́kọ́ máa san 3 months salary, àpò ara ẹ̀ ló ti san, àpò ara ẹ̀ ló ti san. Ní ìwà ìgbà tí ó wà wọlé fún governor ẹ̀ fún senatorial seat, tó ní mo sọ pé ńgbà yẹn pé Ọ̀yọ́ State á dìbò fún ẹ, ó lè wọlé àṣẹ senator ní Ọ̀yọ́ State, torí gbogbo iṣẹ́ Ọ̀yọ́ State mi ni wọ́n ń gbé fún. Mo ní press media tó ń bá mi sọ̀rọ̀ láti Ọ̀yọ́ State. Mo ní ò ní wọlé, kò dẹ̀ wá wọlé. Inú mi wá dùn pé bóyá àwọn APC wọ́n ti sọ jí ní headquarter wọn wípé wọ́n ti rí pé ó ti báyé, ó jẹ́ káwọn lose seat ní Ọ̀yọ́ State. Àṣerọ́ ni ẹni tó kówó jẹ. Arẹ́gbẹ́ṣọlá, ẹ fi kú Ajímọ̀bí, ẹ fi kọ́gbọ́n. Ẹ wá wò sùnsùn, ẹ yọ Ọ̀ṣìmọ́lẹ̀. Nǹkan kan náà gbogbo yín o. Ṣé Ajímọ̀bí ló yẹ kẹ́ ẹ wá fi replace ẹ? Ẹ fi replace ẹ pé kó wá jọba lórí APC. Ọlọ́run ní ìjọba kẹ̀, wọn ó gbẹ̀mí rẹ̀. Ikú Ajímọ̀bí ó kọ́ wa lọ́gbọ́n ikú Abacha. Ó di méjì, wọn ó dogun, wọn ó dọgbọ̀n, ilé ayé ìlú mọ̀. Ìwọ ṣèkàṣèkà, ìwọ gbalẹ̀gbalẹ̀, ẹ̀yin ọmọ onílẹ̀ náà tí àwọn èèyàn ó ralẹ̀, tẹ́ẹ̀kọ́ ọkọ́ àtàdá lọ bá wọn gẹ́ tó máa fẹ́ ju block, tẹ́ sọ yìí pé ẹ wọ́n máa sanwó ọmọ onílẹ̀, wọ́n máa tún lẹ́rà. Ẹ̀ ń wọ̀ ọ̀run ṣùṣù bí ẹni tí ò ní kú. Ẹ ti gbà pé ẹ̀mí wa yìí ó kéré ju èèrà lọ. Body wa kàn tóbi ni, ẹ̀mí wa ó kéré ju èèrà lọ. Ẹlẹ́mìí lè béèrè rẹ̀ at any time. Tí Ajémọ́bí tó rí rẹ̀ ò bá dàrú ni, ó máa jìyà lọ́rùn bí orí rẹ̀ ò bọ́. Ta ló sọ pé wọ́n ń sọ̀rọ̀ òkú ní burúkú? Ẹ sọ fún ọ pé sábọ́ọ̀dù ló sọ ń burúkú. Ẹ jẹ́ kó ku rẹ̀ kó wá họ́ǹtì mi. Kí ló ṣó fẹ́ délé dùmarè ni? O ti kó ìnáfowó jẹ látàyè UTC, o ti kó ìnáfowó jẹ, o ti yẹ gómìnà lẹ́ẹ̀mejì. Ó yẹ kó lọ resign, ó yẹ kó lọ resign ni. So gbogbo ẹ̀yin tẹ́ ń rí ṣàìkú bọ́lá òun ṣe béèrè ẹ̀mí tiyín náà nù. Àwa ò lè pa yín o. Káléyàn ló pa ní ìsìn wọn nípa wọ́n protest o, wọ́n pa o, nǹkan kan. Ọlọ́run tó ní àṣẹ lórí ẹ̀mí èèyàn, kó o jẹ́ àròmí olóògùn. Ibi tí Ajímọ̀bí ní oògùn dé, ó ń gbẹ́bọ síwájú governor's house. Kó o jẹ́ àròmí gbàgà olóògùn, yóò wọlé gẹ́gẹ́ bí olè lóru, yóò sì mẹ́mìí rẹ̀ lọ. Ó wá di pé kó o wá sọ pé ikú, mo máa gbé ẹ lọ kóòtù. Ikú ò ṣe é gbé lọ kóòtù. Ó ti kú láti ọjọ́ tí mo sọ fún yẹn ló ti kú. Mo kàn ń wò yìí ní tí wọ́n sọ pé nǹkan kan ṣẹlẹ̀ báyìí, ìyá àbẹ́yà ọba kìnnìkan àbíyàwó ọba kìnnìkan wà láyọ̀ authentic, mo máa ń gbé fún yín. Kákan fi ẹnu adákẹ́ ni, ká fi ẹnu adákẹ́ ni. So wẹ́rẹ́ ni ikú máa wọlé. Ikú ó pe èmi, yóò pa èmi, yóò pa ìwọ tó ń gbọ́ mi, yóò pa olówó, yóò pa tálákà. Ọ̀run kan náà ni gbogbo wa ń lọ. Mo ju fọ́tò kan sórí website ní ìsìn. Fọ́tò yẹn, wọ́n bẹ̀ mí ní last week ní ìbá ti release ẹ̀. Nígbà tó ń scan brain ẹ̀, tó ń rí i pé brain ẹ̀ ti dead, but ẹni tó send ẹ̀ sí mi ní Ọ̀yọ́ State sọ yí pé wọ́n á mọ̀ pé òun lòún send ẹ̀. Bó ṣe ṣàwájú kínní, ẹ wò ó níbi ìgbà tó ti kú, ẹ wò bó ṣe rí lórí machine tó gbé sí. Ó wá kú, bọ́ bá wá ṣe eré bí ò ṣe eré, ó kó òun àtẹlẹ́dùmarè báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi ebi pa àwọn ènìyàn ní Nàìjíríà. Ṣé ẹ rí mi fẹ́ kí nọ́mbà ènìyàn ṣe bẹ́ẹ̀ rí? Ajímọ̀bí ló wà ní machine. Fọ́tò yẹn wà lórí wall mi, ẹ lọ wò dáadáa. Ṣé tẹ̀lé? Ilé ebi òun wá iṣẹ́ ẹ bá tó ní kálukú bá ṣe nílé ayé, ó lèmi ṣe máa ń sọ òtítọ́, ó lèmi ṣe máa ń sọ òtítọ́. Bó o bá sòtítọ́, wàá kú. Tó o bá sòtítọ́, wàá kú. Bó o bá jàjà fún mẹ̀kúnnù, wàá kú. Bó o jàjà fún mẹ̀kúnnù, wàá kú. Bí o bá mú ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá kó máa fi gbóúnjẹ fọ́mọ ádámọ̀, bí o bá fẹ́ràn rẹ, wàá kú. Bí o fẹ́ràn rẹ, wàá kú. Kí ló tá a sọ òtítọ́? Ká sọ pé àyà wa ń já láti sọ òtítọ́ kó má bàa búyàn, wàá kú, wàá kú.
Kò sẹ́ni tí ò ní kú. Ó ní ọmọlàkejì rẹ lára ni wàá kú. Oró òótọ́ ńlẹ̀, orí òtítọ́ ńlẹ̀. Ẹlòmíì ti spend owó lórí ilẹ̀, bóyá ó rà ságà ni, ó ti fence ẹ̀, tó máa débẹ̀ báyìí, wọ́n ti gbà wọn náà, ó kú. Ẹlòmíì máa proud nílùú òyìnbó yìí pé mo ti nílẹ̀ o, mo ti nílẹ̀. Tó bá dé Nàìjíríà báyìí, ọmọ gbọ́ títì ti jẹ́ gọ́ọ̀mẹ̀ntì ti gbà á, ẹ̀ẹ́dẹ̀ ní dówó wọn padà. Wàá kú, ọba á kú, ìjòyè á kú. Kí ló dé tẹ wá dájú ní Nàìjíríà jọ? Buhari, òkú alàyè ni wọ́n already, working corpse ni ẹ́, ó ti kú. Torí pé tí at least ó máa mọ̀ nípa new appointment fún late Ajímọ̀bí. Ṣó ó ṣe Ajímọ̀bí pẹ̀lú bó ṣe ba ilẹ̀ Yorùbá jẹ́, ṣó ó entitled láti jẹ́ chairman APC? Ìndògùn ìndọ̀gbọ̀n ilé ayé ló mọ̀. Ẹ jẹ́ ká yí wà wá padà. Ibi tí mò ń bá yín sọ̀rọ̀ ní lọ́wọ́lọ́wọ́, ikú lè dé ní wákàtí kan ní ìsìn tó ní pẹ́ sábọ́ọ̀dù, mo fẹ́ gbẹ̀mí rẹ̀, mi ò ní túràrí tí ìfìlẹ̀ kú lọ. Kọ́lọ̀ ṣàfikún rere pa wá, ìjọba ọ̀run ní gbogbo wa ń dù. Ajímọ̀bí, ní tó ṣe nílé ayé, ó ti wá dópin báyìí. Ìkànnmùdùn yóò jẹran rẹ̀. Wọn ò ní fi limousine ẹ, wọn ò ní fi sí ẹ. Ẹsẹ̀ mẹ́sàn-án ṣẹ́sẹ̀ mẹ́fà lẹ máa ń pè ní onílé ayé. Ó wà lábẹ́ fake profile, ó ń ṣekúṣẹyẹ. Ìwọ náà máa rí ẹ nílé olú, ìwọ ló máa tún gbé ọlá wọ bòmíì. Ikú oró ló kù, ikú oró ni. Ara ẹ ló ń tàn, ò tàyàn kankan. Gbogbo ẹ̀yin double face, ara yín lẹ́yìn ṣe, ẹ̀yin ṣe èèyàn kankan. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, wọn kì í ní láárí láyé, tó ń pè ní ṣekúṣẹyẹ. Wọ́n ní ṣàìsàn láàrin ajé ní múni pẹ̀kọ̀rọ̀. A ní ká ẹ sọ̀rọ̀ pé yà ń jẹ yín, ẹni kan mọ́ pa yín. Tó bá wá jáde tọ́kadà pọ̀ ńkọ́? Tó bá wá jáde tọ́kadà pọ̀ ńkọ́? A ní kẹ́ ẹ jàfẹ́ tọ́ yín, ẹni wọ́n pa yín. Tí o bá wá jáde tó lè wá àbí tó pàdé kú lójú ọ̀nà ńkọ́? Àìlèjà ní máa sọ yí pé oyè bàbá mi ò débí. Àìlèjà ni. Kí ló dé? Gbogbo àwọn ajẹgúdú jẹrà Nàìjíríà, kí ló dé tẹ̀ ẹ̀ panu papọ̀? Ẹnìkan ò lè ṣe é, èmi nìkan ò lè ṣe é, èèyàn 10 kọ́ ló lè ṣe. Tẹ́ ẹ bá jáde ní ẹgbẹ̀rún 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 tẹ́ ẹ̀ ń wọ́ kiri, ṣé wọ́n fẹ́ pa gbogbo ẹgbẹ̀rún ẹgbẹ̀rún ni? Wọ́n á lísìn sí yín. Ṣé ńgbà tẹ́ ẹ pariwo nípa ti bọ́ọ̀ì lọ́mà yẹn, ṣé wọn ò gbà padà tẹ̀ríntẹ̀yẹ? Wọ́n tún fowó kún owó rẹ̀ torí pé ẹ pariwo ni. Òun ṣe ń sọ wípé gbogbo speaker pátápátá, ẹ lọ get a life. Individual ò matter, ìdájọ́ individual ò sí lọ́wọ́ yín. Àwọn ajẹgúdújẹrá tó wà lókè ọ̀hún. Ǹjẹ́ mọ̀ pé coronavirus ó ti pọ̀ káàkiri ní Nàìjíríà? Fumigator gan òràn. Coronavirus ti pọ̀ ní Nàìjíríà gan, ó ti lé ní, according to report, ó ti lé ní 30,000. Òun náà ló sì pa Ajímọ̀bí, ló jẹ́ kí brain ẹ̀ dead. Nǹkan kan tó wáyẹ kẹ́yìn mo expect látẹ̀dẹ̀ ṣẹ́ẹ́rì jọ́ tẹ bá tó rí, tẹ bá tún fi oògùn halẹ̀, ẹ̀yin olóògùn dúdú, táyé yín ò bá fẹ́ polúkúmuṣu, tẹ́ ẹ bá fẹ́ kí coronavirus kó pa gbogbo ọmọ yín pátápátá, gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ gbágbára lé ayé lọ́wọ́, ẹ̀yin ọyẹ ọ̀gàlàǹtà, ẹ̀yin olókìkí òru, ẹ̀yin olè, ẹ̀yin ẹni òfò, ẹ̀yin ẹni àdánù, ìbànújẹ́ kó máa dé bá gbogbo ṣìkàṣìkà ilé ayé. Jẹ́ pé gbogbo oníbẹ̀mí náà bá jẹ́ ṣèkà, ṣe pé mo ti sọ mọ́ra mi. Ẹ jọ, oògùn kalẹ́ ní, oògùn ìkalẹ́ ní tẹ́ fi lè bá tènìyàn jẹ́. Ayé ara yín ni ó sì mọ bàjẹ́ ní dédé ọ̀wọ̀ bí mo ṣe ń sọ̀rọ̀. Ayé ara yín, bẹ́ẹ̀ bá ti ń lù báyìí, orí yín ni ó ti mọ dún, yóò dùn lórí ọmọ ọmọ yín, yóò dùn lórí ọmọ yín. Iṣẹ́ yín ó dì bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹ tọrọ gẹ́ẹ́dẹ̀ wúrẹ́ gẹ́lẹ́gẹ́lẹ́, ẹ dé àgùntàn jẹmọ̀jẹmọ̀. Àṣẹ Olódùmarè. Nítorí pé kí ni ẹ mọ̀ ní respect our culture o, òrìṣà wa o, òrìṣà wa o, Yorùbá lóríṣà o, Benin lóríṣà o. Ní tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, àjàkálẹ̀ àrùn ni. Nígbà tí Yorùbá ń jẹ́ Yorùbá, bẹ́ẹ̀ bá ti ṣètùtù, á wọ́ kúrò ní Nàìjíríà. Ṣe rí i pé gbogbo yín fúyẹ́, ọba fúyẹ́, babaláwo fúyẹ́, ìjòyè fúyẹ́, àwọn àjẹ́ tó ń tìyìn lẹ́yìn gan, ayé wọn ti bàjẹ́.
Bí àti ẹ̀rí à ń rí nínú fíìmù Yorùbá, wọ́n á ní kán pèsè sílùú nítorí àjàkálẹ̀ àrùn. Mo lọ, Ọlọ́run ti gba gbàgbára lọ́wọ́ gbogbo ṣìkàṣìkà, gbogbo arógbá aṣọ mọ́ balẹ̀, gbogbo ẹni tí máa ń mórúkọ ènìyàn lọ sáré káàkiri lọlé babaláwo, oníṣègùn, gbogbo elérò burúkú, elérò ikú, ikú kó máa jáwọ́ lu ilé yín, àrùn kó máa wọnú ilé yín. Torí pé kí ni ẹ wá lu agbára àjẹ́ ṣèbẹ́ agbé agbára àwa la gbágbá, àwa la lágbára ilé ayé àdé ìyá ìdí àgbà. Ẹ fi agbára ayé lé ayé, ẹ fi mú kòrónà, ẹ fi mú kòrónà. Ẹ tẹ pàtà àwọn ti pásítọ̀, ẹ pàtà àwọn ti pásítọ̀, ẹ má sọ ti pásítọ̀ torí borrow religion làwọn yẹn, ẹ̀sìn àjèjì ni, ẹ̀sìn ìbílẹ̀ ìlú Yorùbá. Ọ̀ṣun Òṣogbo ńkọ́? Torí a gbọ́ pé yẹn náà ò fún wọn lọ́mọ mọ́. À ń sọ fún pé ẹ ti ta òrìṣà tí ń gbàdúrà nílẹ̀ Yorùbá, ẹ máa bá wa jiyàn, fake níyín, adé yín gan fake. Ẹ bẹ́ẹ̀ lè ṣe pé fún yàn kankan kó mú un tó bá gbalẹ̀ yín, ẹ gbá wọn létí. Babaláwo a máa halẹ̀ ń fàyè hàn ìyá wájú ilé. Ẹ ti dẹ́rù bà àwọn ọmọ olóríire tó yẹ kó wá wò ya wọn family house, àyà wọn ń jà àti wọbẹ̀ wọn nítorí pé kẹ́ ẹ mọ́ pa wọ́n. Ṣèbẹ́ lẹ́ẹ̀gbẹ́ gbogbo agbára ilé ayé ẹ lè gbé sọ́wọ́, gbogbo agbára ilé ayé lẹ lẹ́ẹ̀gbẹ́ sọ́wọ́. Kí ló tẹ̀ ń fi agbára ilé ayé halẹ̀ mọ́ individual? Ń fàyè hàn, ó tẹ̀sọ̀ mi mọ́lẹ̀. Ẹ bá wa fàyè hàn coronavirus kó mọ̀ pa àwọn tán Nàìjíríà tó ti má jí mọ́ bí lọ. Ẹ̀yin òfútù fẹ́ tẹ̀ kán tí ò làró nú. Bẹ́ẹ̀ bá gẹ̀gẹ́ kú jẹ tẹ́ fẹ́ pín ara ènìyàn, ara yín á pín. Òfò lómi ẹ̀fọ́ ṣe, òfò lẹ́ẹ̀ṣe. Èmi ti ṣí àwọn èèyàn, mo ti janja jáǹsì fún wọn. Ṣe rí i pé ẹ̀ ń wéèsì ètùtù tẹ́ ń lọ fún babaláwo? Ayé ń ṣe ọ́, ayé fẹ́ jẹran, waste of money. Ẹ̀ ní bọ́ nínú ogun ayé ọ̀hún. Ètùtù dà tó fi ń kó àjàkálẹ̀ àrùn láyé àtijọ́? Kíní tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ti ṣẹlẹ̀ nílùú Nàìjíríà rè in the 70 ní ayé chicken pox tó ń pa ọmọdé, tó ń pa àgbàlagbà. Ètùtù ni wọ́n ṣe sílùú. Wọ́n lu agogo pé wọ́n fẹ́ rúbọ sí orígun mẹ́rin ibodè ìlú. Àjàkálẹ̀ àrùn sì wọlé lọ. Ojú ti babaláwo. Ìbẹ́yìn náà sọ wípé ẹ̀sìn àjèjì ní Kírísítẹ́nì. Ẹ̀yin tẹ́ ń ṣe ẹ̀sìn àjèjì, tẹ́ ẹ pera yín ní ẹ̀sìn ìbílẹ̀, coronavirus má yóò wọnú ilé yín, yóò pa yín tọmọtọmọ. Gbogbo ẹ̀yin níṣẹ́ òkùnkùn, adé ògo ológo, adé ọyọ aláyọ̀, abaniláyọ̀ jẹ́, ikú òjijì máa pa yín. Àbí mo ti ń ṣépè? Nkú dáko èèyàn, nkú dáko èèyàn, tí mo dáko èèyàn, ń dáko èèyàn, àbí mo ti ṣépè? Gbogbo ẹnikẹ́ni tó ń dènà ẹni tó fẹ́ gbàlú òyìnbó, tẹ́ ń dí gbogbo ọ̀nà rẹ̀. Ìwúmọ̀ kan pé mi lánàá ló ń sọkó lórí fóònù láti UK. Gbogbo pé tó ń bá ti dáwọ́ báyìí, pàpàpàpà ní òfo ló ń já sí, òfo ló ń já sí. Mo ní kọ́nà rẹ̀ kó lè lọ bí gíga ni, kò sí nǹkan kan. Gbogbo ẹni tó ń jẹ́ kí gbogbo ìgbẹ́kẹ̀lé àwọn ènìyàn máa já sófo, bọ́n bá kówó jọ yóò bàjẹ́. Coronavirus yóò bó ṣe pé kó rákòrò, kó gba tọ́lẹ́ẹ̀tì wọlé, ó máa wọnú ilé yín lọ, á pa yín tí kò ń tó gbóró, á pa yín tí gbòǹgbò tí gbòǹgbò. Àsìkò tí ṣe yẹ kẹ́yìn kí n sọ pé kẹfà yé eyín fọlọ́ ní ìsinyìí ni yìí ní sọ pé kẹfà yé eyín fún Jésù, torí Jésù wọ́n fi ń lu jìbìtì ní ṣọ́ọ̀ṣì ni. Lórúkọ Jésù, lórúkọ Jésù wọ́n fi ń lu jìbìtì. Ẹ fàyè eyín fọlọ́ ni, ó nìkan lọ́nà òtítọ́ àti ìyè. Ẹ gbé Kùránì, ẹ máa kírun lẹ́ẹ̀márùn lójúmọ́. Kò ká kúlù fún gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀sí mi yẹn, ká kúlù fún yín. Wàáfà ó mọ̀ láyà o lórí mẹ́sẹ́ńjà mi, ká kúlù fún iná ń jó ògiri òṣà. Àní gbogbo oore tẹ́ ẹ ti gbọ̀n dànù, mo lé ẹ̀gbọ̀n dànù, ẹ̀gbọ̀n dànù. Ẹ káwọn mo ti gba gbogbo ògo ó gbà dànù. Olóore ti gbóore rẹ̀, aláàánú ti gbáàánú rẹ̀. Àsìkò nù pé àdàlódé yìí ẹ àní bó ṣe wí pé kò bó òkú òun lé tó sá fún coronavirus, yóò gbàgbé tọ́lẹ́ẹ̀tì wọlé láti sọ́kàwé, yóò wà rìn wà bọ̀, yóò sì pọ̀ òun tìdílé tìdílé. Ilé ayé dùn. Bá a ṣe wà ní coronavirus, ọ̀pọ̀lọpọ̀ tún ṣiṣẹ́, ẹ tún lọ, ẹ tún ń fò lọ ṣèpàdé láti bá yé èèyàn jẹ́. Ayé tó pé wọ́n ti sọ di isolation tẹ́lẹ̀, ẹlòmíì tuntun bá yé èèyàn jẹ́ pé kọ́ńtẹ̀ má rí indomie gan kán má rí fún un.
Ìwọ obìnrin, ìwọ ọkùnrin tó ń gbọ̀mí, tó wà ní occultic power, ó jẹ́ èmèrè ni, ó jẹ́ babaláwo, eléégún ni, aláwọ̀ ọ̀pá, oníṣàkì, alágẹmọ, aládùúrà ni, tó ń jẹ́ elépè, ìmáàmù, ṣèyíkì, tó jẹ́ pé pupa àti dúdú ni ọ́. Ọlọ́run ò ní jẹ́ kó pẹ́ jìnnà ní ọwọ́ lọ́wọ́ bí àjàkálẹ̀ àrùn ṣe ń jà, kó máa pa yín, kó tulé yín, kó pọmọ yín, kó pa gbogbo tẹ́ ẹ bá dáwọ́lé yín. Dákọ̀ àjẹ́ ẹ mọ̀ràn ju mọ́ mi, kò ní yẹ yín. Ẹ pidán ọwọ́ yín. Òrìṣà ní kábọ̀ ká fẹ̀sìn sílẹ̀ o. Òrìṣà ò lè mú coronavirus. Ojú ti olórìṣà, ojú ti olórìṣà funfun àti olórìṣà dúdú pupa lápapọ̀, ojú tì yín. Òòṣà ti lọ ṣeré pé ṣìgìdì tẹ́ gbé kalẹ̀ tẹ́ gbójúlé alẹ́ náà máa lè fọhùn tẹ́ gbójúlé Jésù ń kígbe. Ẹ mọ ẹ wà máa wọṣọ funfun kú lórí Facebook, ẹ di gbogbo lẹ̀kẹ̀ funfun. Kíní kan àlẹ́ a ní ìfẹ́ rí láti mo fún yín lóṣù kan. Ẹ bá òrìṣà sọ̀rọ̀, ẹ pidán fún òyìnbó. Ṣé gbogbo kálẹ̀ ti mú coronavirus ní Nàìjíríà báyìí? Amẹ́ríkà gan ó pè yìí pé ká bá wọn fòrìṣà lé lọ. Òrìṣà gan àti coronavirus wọ́n ti lẹ̀ pọ̀. Òrìṣà wèrè wo lẹ̀ ń bọ̀? Òrìṣà wèrè wo lẹ̀ ń bọ̀? Òrìṣà funfun lẹ̀ ń bọ̀, funfun tí ò lè mú coronavirus. Àní mi ò lè bú pásítọ̀ torí pé lórí burúkú làwọn yẹn ń ti wọn, borrow religion làwọn yẹn, prophet and prophetess, borrow religion làwọn yẹn, àwọn ò lágbára, èyí wọ́n fẹ̀yìntì. Àlẹ́yìn olóríṣà ńkọ́? À ń ṣọdún olóòlù, ẹ mọ́ jáde o, bá mi olóòlù. Obìnrin, ẹ wo olóòlù, ẹ wò fàyà. Ẹ̀yin àgẹ́tẹ̀ ìlú sẹ́dọ̀ mi tukọ̀ kò ṣe nǹkan kan. Bọ́ǹbù lọ̀rọ̀ mi ní máa ń táyàn náà lára ni. Wọn rà alágẹmọ o, alágẹmọ ò dẹ̀ bá wa mórìṣà. Òrìṣà yín ti di tọ́ì. Allahu Akbar, ọba kan ṣoṣo lánàá, lónìí àti títí ayérayé. Allahu Akbar, Allahu Akbar, ó nìkan lọ́nà òtítọ́ àti ìyè. Churches ò lè gbọ́. Bí churches kan bá gbé tó bá fẹ́ dé ṣọ́ọ̀ṣì yín wò, ẹ jẹ́ nǹkan yín lọ́gbọ̀n kankan mọ̀ pé kò sọ Ọlọ́run ṣọ́ọ̀ṣì tẹ̀ ń lọ. Ẹni testimony, testimony, ẹ kàn pariwo láàrin ṣọ́ọ̀ṣì ẹni testimony. Tẹ́ bá dé, bá gbé microphone, bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo lọ sọ́dọ̀ dókítà láwọn, wọn ní mo ní coronavirus, mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà fún mi. Wàhálà, pásítọ̀ ojú window ni ó gbàsà. Ṣọ́ọ̀ṣì ó tún ká ní ádàbígbà tí wéèrè wọjà, ádàbígbà tí wéèrè wọjà. Irú ṣọ́ọ̀ṣì ń túká lójú mi lágbàlá àtúrà rí lọ́dún náà nínú the 80s. Bàbá àgbàlá àtúrà nítorí kálukú bá ń tàkó mú wá ṣọ́ọ̀ṣì. Ah, ẹlù kó lu yẹn, ẹlẹ́ran lọ́ràn yẹn mọ́ ẹran wá, ó so ó mú okun rẹ̀ wọlé nìyẹn, ń ké mẹ́ẹ̀ẹ́ láàrin ṣọ́ọ̀ṣì yìí mẹ́ẹ̀ẹ́. Alákọ̀wé mú pẹ́ẹ́nì, ìyá ìbádé ló bá gbé igi òun wọlé, àṣàmọ́là ní ń ta. Ṣé bó ṣe yọgi báyìí, wèrè wọn rò pé wọ ṣọ́ọ̀ṣì, ṣọ́ọ̀ṣì túká. Ẹlẹ́ran gan, ẹran gan jápa nígbà tó rí igi bí ìyá òun ṣe yọgi láàrin ṣọ́ọ̀ṣì ní ẹ̀dọ́ ẹ̀ náà sókè báyìí, igi báyìí, everybody fọ́nká ni. Ọmọ yẹrí òkò ń bọ̀. À ń tanra wa jẹ, kò sí. Mo ní tẹ́ ẹ̀ bá believe, ẹ believe pé kò sí oògùn, àwa náà ti ṣe rí. Oògùn ló lọ́jọ́ kan ìpọ́njú, bàbá ìpọ́njú nẹ́. Ẹni tá admin bá ti block, wọ́n ti block. Àwọn ọmọ reason tó fi block wọn. Gbogbo ẹni tó bá ti lọ ń bú mi lọ́hùn yẹn, ẹ má wà bí wọ́n máa block yín, ẹ máa wù mí látọjú window. Èrò ẹ ẹ máa sọ pé ẹ̀wẹ̀ èrò èèyàn lẹ́fẹ́, èrò lèmi ní ìgbé èrò ni ọjà níbí, ẹ wá nájà wọ́tọ́jà rẹ bá sì ti pin tó ti wọ inú ìrọ̀lẹ́ ayé, á gẹ̀ sí kólóbó, á gẹ̀ sí kólóbó. Ta ni bí mo jáde 10 times, èmi ní viewers, àbí bí mo ṣe ń jáde náà mò ń ra viewers. Ayé yín ti polúkú mọ̀ọ́sọ, ẹ̀yin gan ò lè ṣe mọ́ wò mí, orí yóò fọ yín bẹ́ẹ̀ bá wò mí. Ọlọ́run nìkan ni ẹ ké pè. Ṣọ́ọ̀ṣì ń dákàdánwò yín ni, ń dákàdánwò yín. Mo ti sọ ẹ̀yin dáhùn ojú Ọlọ́run fọmọ tẹ wà Nàìjíríà, ẹ mọ́ pè mí o. Mo ti sọ ń tẹ́ lè mọ́ ọ lò, mo ti fún lárúkọ ewé fún yín lánàá. Wàláì, gbogbo ewé ló ń ṣiṣẹ́ rere ní iye ewé ní sọ̀rọ̀. Ẹ gbogbo ẹ̀yin ọmọ ẹ̀yin Nàìjíríà tá ń bẹ iye òta wé bracelet wọ́n ń tà káàkiri Facebook, ẹ lọ bá wọn ń bẹ̀. Bọ̀tẹ́ rántí wípé agbára lèmi ń lò tèmi tí mo fi rán níṣẹ́, mi rán wọn níṣẹ́ ní iṣẹ́ tá a bá sì ràn kọ́ lọkọ̀ gbọ́dọ̀ jẹ́. Bí n bá ti gbọ́, my hands are blessed, my hands are blessed with the blessing of the Lord. Go to www.esabodspiritualhub.com. Dẹ́ ara yín, nǹkan ara ń ta yín, ó wà lórí www.esabodspiritualhub.com. Ẹ máa ẹ lọ sí health session, ẹ máa rí stinging and crawling in the body, stinging and crawling. Master key, give me now master key. Àwa ti ti ewé fún ẹ wò, gbogbo ọmọ ewé tọkàntọkàn olódodo, mo ti bá yín ti corona. Ẹ pé anti clockwise, mo fi kọ́kọ́rọ́ ń tì kí n tó sùn ni, mo tì í pani sínú aginjù. Mo wá ń bá yín ṣí ire sọ́dọ̀ yín, mo ń ṣíre sọ́dọ̀ yín clockwise. Kí n tó sọ̀rọ̀ láàárọ̀, mi lè ṣe kí n má lo kọ́kọ́rọ́ láti fi ṣe ire ọjọ́ kó lè ṣe fún mi. Má pè mí láti Nàìjíríà, mi ìtajà lọ́nà. Mo wọ́ọ̀nù yín, máa block yín o, kó má dé báyìí pé mo rude o ní ìtajà Nàìjíríà. So gbogbo ẹ̀yin tẹ́ ní pé ká bá yín gbé ọjà yín báyìí, DHL, PAP, kìíní kan, mi ìmọ̀ye tó máa gbà tán bá wí ẹ̀. Ẹ má worry, ọjà yín ti wà posted, ó lè lóṣù 2 kó tó dọ́dọ̀ yín, especially Canada. Canada kálá ní báyìí, wọn ò sọ pé ká má post ẹ̀, wọ́n ń gbà lọ́wọ́ wa bọ̀ tó ń pẹ́ kán tó rí gbà. Àmọ́ tí ó kékeré ẹ̀ náà dẹ̀ wà, kékeré ẹ̀ wà fún ẹni tí ó bá fẹ́ gbé gbangba yìí sọ́wọ́. Kékeré ẹ̀ wà. Mo ní wá sọ fún yín ni o, torí àwọn tó máa ṣe chat, wọ́n bá ti bọ́ sórí chat ní ìsinyìí tó ń dá wa lára yá. Ẹ ṣé gan ni o, ẹ ṣé, mo dúpẹ́ o. Èmi gan Genesis ò tí ì bọ̀ nínú pánkẹ́rẹ́ mi. Ordinary receipt lání pé kó o mú wá tóun ká ló lò, tóun ká ló lò receipt. Bó lè yẹn ń ṣe fún yàn ní mílíọ̀nù tí ń ṣe receipt. Ebi ò fẹ́ rọ́ n tó bá tó mọ̀ sọ pé o tó ọlọ́mọdé ń kó 50,000 jọ láàrin ọdún 2. Ìjọ tó sọ kí nìyẹn náà, mo lanu pé ẹ̀ẹ́n, ó lè tó yẹn ni, ẹ̀ẹ́n, ó lè tó yẹn ni. Ẹ ṣé o, bó ṣe rí nu. Ẹ jẹ́ n fi yín lẹ̀, ẹ jẹ́ n fi yín lẹ̀. Ok, bó ṣe rí nu. Kábíyèsí Ọlọ́run, ìbà rẹ o. Ó nìkan ni ẹ mọ́ forí balẹ̀ fún. Ó ní Alpha àti Omega yín lọ́jọ́ gbogbo. Ẹgbìnrin ọ̀tẹ̀ ẹ lè débì kankan, kò ní yẹ yín, ẹ ń ṣe èrè. Bí mo jẹ́ ṣe wà ìga, mo ti gbàṣọ ọ̀gá wọ̀. Anybody àrò òkè lọ́hùn ni ìdá lóhùn, torí àti mọ̀ pọ̀ ta ni wọ́n bọ̀tọ̀ ta ilé ẹ̀gẹ́ ṣe. Rest in peace, Ajímọ̀bí tó pọ̀ mọ́ Ìbàdàn ní ọ́. Ìdájọ́ ẹ̀ wà lọ́wọ́ Ọlọ́run. Ó dàbọ̀ báyìí.